Alhamdulillah, Alhamdulillah Rabbil alamin. Afẹ́kùn fún Ọlọ́run, afẹ́ fún Ọlọ́run ọba tó yẹ kún náà ní darí alámọ̀lẹ̀ gbogbo àgbáláyé. Alhamdulillah alladhi khalaqa ad-dunya li hikmatin la ya'lamuha illa hu. Ọpẹ́ fún Ọlọ́run, ọba tó dá ayé tá ń bẹ̀ yìí, ìdẹ́dà tọ́lọ́run dá ayé yìí, Ọlọ́run dá pẹ̀lú ọgbọ́n kan tí ó sẹ́ni tó lè sọ bí ọgbọ́n náà ṣe rí àfọlọ́run náà ní o. Wa huwa al-kabirul muta'al. Ẹjẹ́ alọ́mọ orúkọ ọba yìí, ọba tó tóbi ní òun náà lọba tó ga jù. Wa dhul jalali wal kamal. Ẹjẹ́ alọ́mọ orúkọ ọba yìí, òun náà lọba tó kàǹkà, òun náà lọba tó pé tí ó sí ìdínkù fún ìròyìn ọlọ́ọba Allah. Wa huwa alladhi a'ta fa ajzal. Ẹjẹ́ alọ́mọ orúkọ ọba yìí náà, òun ni wọ́n ní wọ́n tọrẹ, tó bá ti tọrẹ tọrẹ tó yóò tún máa pọ̀ sí. Wa jada ala ibadihi wa tafaddal. Bẹ́ẹ̀ sì ni òun náà ní máa ń tẹ ìdá rẹ̀ lọ́rẹ gbogbo àwọn ẹlúsìn rẹ̀, yóò tún gbé ọlá fún wa. Wala shukru ala kulli ata'in wa nawal. Wá sí tàbí ṣùgbọ́n àbí ká máa fi ọpẹ́ fún Ọlọ́run, ká máa fi ìfún Ọlọ́run, torí pé òun náà ló lẹ́tọ̀ọ́ sí olórí gbogbo rẹ̀ tó ti ṣe fún wa. Gbogbo tó jẹ́ a máa rí láàánú rẹ̀, tó jẹ́ a máa rí nínú ìṣọ́ rẹ̀, tó jẹ́ a máa rí nínú ìkẹ́ rẹ̀. Walahu alhamdu subhanahu fi kulli hal. Wá sí tá fi máa ṣe fún Ọlọ́run, ọpẹ́ náà lá máa fún Ọlọ́run, ọpẹ́ náà ẹ̀yìn lá máa fún Ọlọ́run lórí gbogbo ìṣesí táyì kálukú bá ti ń bára rẹ̀. Orí jẹ́, ọpẹ́ náà lọ́dúró. Orí jẹ́, ọpẹ́ náà lọ́dúró. Nǹkan ṣe orí nǹkan ṣe nú ayé, ọpẹ́ náà ni ó máa dúró. Bó tí rí nǹkan ṣe, ọpẹ́ náà ni ó máa dúró. Ìwọ ń bẹ nípò gíga, ọpẹ́ ni ó máa dúró. Ìwọ ń gbìyànjú àti ga, ò tí rí gíga, kò sí tó ti máa ṣe gbogbo ìṣesí tá a bá ti ń bára wa, òun náà ló lẹ́tọ̀ọ́ sí ká máa dúpẹ́ fún. Ashhadu annahu ilahu, àwọn jẹ́rìí kóun náà ló bá wá o. La rabba siwahu wala qadira ghayra. Kò sẹ́ni kan tá máa fi wé Ọlọ́run, kò sálágbára kan tí ó dàbí Ọlọ́run Allah. Alladhi yu'ti dunya liman yuhib. Ọba yìí tá dúpẹ́ fún yìí, òun náà lọ́ba tí máa ń ta ní lọ́rẹ̀ ayé yìí, tí ó jẹ́ kí ayé, tí ó jẹ́ káyé wà lọ́dọ̀ rẹ̀, liman yuhib. Ọba yìí máa ń ṣe é fẹ́ni tó fẹ́ràn, wa man la yuhib. Ẹ̀tọ́ lọ́wọ́ fẹ́ràn ẹ̀rí ayé lọ́dọ̀ rẹ̀, gbogbo ayé ń bẹ lọ́dọ̀ rẹ̀, yóò ní ọlá, yóò kọ́lé, yóò ní gbogbo nǹkan pátápátá yóò máa rí ṣe, kò sẹ́ tọ́lọ́wọ́ ní ṣàkó. Walakin wà lọ́mọ yu'ti al-akhirata liman yuhib. Ṣẹwárí àlùkìyámà tá ń sọ yìí, Ọlọ́run bá ẹni tó bá fẹ́ràn lọ́wọ́ máa ń fi àlùkìyámà ní lọ́wọ́. Àbẹ̀lọ́wọ́ Allah kọ́lọ́ sórí ayé àlùkìyámà fẹ́ nìkan. Allahumma salli wa sallim ala Muhammadin ibn Abdillah. Àlékún kẹrẹ Ọlọ́run, àlékún kẹrẹ Ọlọ́run kọ́lọ́ ṣe fún Ànábì wa Muhammad ṣe Abdullah. Arsalahu Allah subhanahu ila thaqalayn. Ẹni tó yẹ kó Ọlọ́run bá rán níṣẹ́ sáwọn àjẹ̀nú, bẹ́ẹ̀ sì ni àwọn ọmọnìyàn. Wa 'allamahu ummatahu ala ma fi dunya min khusran. Ànábì wá dé, òun náà ló wá kọ́ alẹ́kọ̀ọ́ nípa tí ń bẹnu ayé ta wà yìí, níbi òfò tí ń bẹnu ayé yìí, kò sí bó ṣe lè dùn tó ló pọ̀ jù mẹ́. Wa ma fil akhirati min fawzan. Àti tí ń bẹ lálkìyàmà pípẹ́ tí ó bá wáyé yìí, alkìyàmà ni ó gbọ́lá fún tó, torí pé èrè jẹ ló pọ̀ jù lálkìyàmà. Salawatullahi la tazalu alayhi. Ìkẹ́ Ọlọ́run bá aláàkó mọ́ ẹ̀kù lórí Ànábì wa Muhammad wa alihi wa ashabihi, kó máa bá wọn ará alẹ́ rẹ̀ àti wọn sàábẹ̀ rẹ̀ ila yawmil qari'ah, tí ó fi di ọjọ́ àkókò tó máa ba'du. Lẹ́yìn wá gbaná, fa ya ibadallah, ẹ̀yin rúsí Ọlọ́run, inna mawdu'a khutbatina al-yawm, ní tí ó máa jẹ́ àkọlé ọ̀rọ̀ wa lónìí, òun náà ní bi'i dunyaka bil akhirah. Fi ayé tá wà yìí fi ra alkiyama ní o. Ayé tá wà yìí, gbogbo alájọ wà ní ayé. Àwọn bó ṣe wá wà ní ayé tẹ́lẹ̀ náà ń bẹ tajọ́ ń bẹ ní ayé yìí, alkiyama ní o fi gbọ́lá fún o. Alkiyama ní o fi wá o. Torí pé inna dunya, sórí ayé tá jọ wà yìí, hiya daru ikhtibarin wa ibtila'il insan. Ayé kan ní, ibùgbé kan ní, bí ẹgbẹ́ Ọlọ́run máa fìdánwò wa, Ọlọ́run máa tẹ́sì wa lójoojúmọ́. Wa laysat dara khuludin mahma tala umruhu fiha. Òun ṣe bí tí yóò máa bẹ́bẹ̀ lọ gbére, kódà bí ọdún 110 láyé, kódà bẹ́ẹ̀rẹ́ ní kó lo 150 láyé, kódà bẹ́ẹ̀ tó súnmọ́ 200 tó lò láyé, kò sí bó ṣe lè kú kẹ́mì rẹ̀ ṣe lè kú, yóò padà lọ náà ni o. Yóò padà kúrò ní ayé yìí náà ni ó. Torí pé Ọlọ́run bá fẹsẹ̀ múlẹ̀ ní wa mal hayatu dunya illa mata'ul ghurur. Ṣe rí ayé tá a jọ wà yìí, ṣe rí gbádùn tí bẹ́ẹ̀, ìgbádùn kan jẹ́ ni, ìgbádùn ta tọ́lọ̀ ń fi tó ta fi ń tara wá jẹ́ ni. Torí kò sí kó lè lo kọ́lé 100, ẹlòmí a máa ní present meeting, mo ti kọ́lé 50, mo ní mẹ́rin, mo ní mẹ́rin ní bíbáyìí, mo ní mẹ́rin, yóò wá máa ka gbogbo ẹ̀. Ẹ wá sọ fún mi, nígbà tí ó bá wá kú, àkọ́kọ́ ní orí ìdánwò tọ́lọ̀ ń ṣe fún ayé ní pé kò lè so gbogbo ẹ̀ lásìkò kan náà.
Tó wá ní ẹni mo kọ́lé 50, ó yá, mo fẹ́ sọlá, kó wá máa sun, kó wá lóun fẹ́ sun gbogbo 50, ilé 50 tó kọ́, ó lóun fẹ́ sùn lẹ̀ láti èèmọ̀ àtọ́nà kọ́kọ́ dánù gbèsè ayé rẹ̀. Nígbà tó wá lọ oko 50 náà tán, tó kọ́ oko 50 náà, nígbà tó bá kú, kò lè sùn, kò sí ẹ̀kùnlé lọ́tún wá lọ sí àbíkọ́ gbé lọ sí irin jẹ́kọ́ ní àìmọ́jẹ́ ẹmọ́gbé ẹmọ́ sí ilé kankan o, torí tá bá fẹ́ talé ẹgbọ́ kó lè mọ̀ pé ayé tá wà yí ayé tẹ̀jẹ́ ni o. Wọ́n ló kọ́ gbogbo lé kalẹ̀, wọ́n tún ní ẹmọ́jà sí síbẹ̀ mọ́ o, torí tá bá fẹ́ ta kó lè fún wa nírọ̀rùn àti ta o, a lè ta òkú mọ́lé o. So wọ́n náà rí pé kò ayé tá wà yí ayé asán ni, ayé tá jọ wà yí ayé tẹ̀jẹ́ ni o. Wa ma hiya al-akhirah, kí wá lálùkìyàmọ̀ tá ń sọ fún wa yìí, hiya alamun akhar, òun yí ayé mi, ya'ti ba'da hadha al-alam, tí ó wà lẹ́yìn bàtà bá lọ ayé yẹlé ìjọ. Wa hiya al-hayatu ba'da al-maut, òun ni ìṣẹ̀mí tátò ń bàtà bá ti kú tán. Wa qala ta'ala, Allah wá fi rinlẹ̀ fún wa ní Suratul Ankabut ní àyà 64 tọ́lọ́ ní wa inna darul akhirah, ṣe wá rí alkiyama tá ń sọ yóò, ilé tọ́lọ́ ń pèsè fún alkiyama, lahiya al-hayawan, ibùgbé kan ní tájọ máa gbé ní o, law kanu ya'lamun, tó bá yẹ gbogbo ìmọ̀ o, tó bá yẹ pé ẹni mọ̀ nípa rẹ̀ o. Ikhwatal iman, ẹ máa yá wá ní gbàgbọ́, àwọn náà ti rí tí ń bẹnu ayé, kò sí gbogbo gbádùn tó fẹ́ ló gbádùn bẹ́ẹ̀, kò ní 1 million ní àkáǹtì tó fi kú, kò ní bílíọ̀n sínú àkáǹtì tó fi kú, kò sí tí wọ́n sì mọ́ ẹnu sàárè fún ẹ̀. O ní mú lọ́wọ́, kò lè mọ̀ pé ayé ìyá ayé asán ni ó. O mú nǹkan kan wá, ò sí ní mú nǹkan kan lọ́wọ́. In tó wá jẹ́ kó gbọ́lá fún òun náà ní alkiyama tó yẹ pé ó jèrè àlùjánnà lálkiyama o. In tó yẹ kó gbọ́lá fún náà nù ó. Innal hayata dunya amiratun ibtila. Ẹwájá lọ́mọ, kò sí bá ṣe lè máa lo ayé tá a jọ wà yìí, kò sí bá ṣe lè máa lò lọ́wọ́, kò wá sí bó ṣe lè gùn tó. Ó lo 60 ní, ó lo 70, ó lo 80, àbọ̀ òdòdó bẹ́ẹ̀ lọ. Ìdánwò ó máa wọlé lóríṣiríṣi o. Ọlọ́run máa mú ìdánwò rẹ̀ wá, tẹ́sítì rẹ̀ wá lóríṣiríṣi. Àmọ́ wá sí lẹ́mí rẹ̀ ṣe lè gùn tó yẹ kò sí alimọ́t. Ikú ni ó padà gba gbogbo fàájì tó ń ṣe mọ́, gbogbo ọlá tó lóun lòun, ikú ni ó padà gbá o. Wọ́n ní kún tamarati wal anfus, gbogbo fàájì tó ló ń ṣe kò ní rí ṣe mọ́. Ẹ̀mí rẹ̀ ló padà lọ sí inú ayé yìí, Ọlọ́run máa gbìdánwò wa o. Ikhwatal iman, ṣẹ̀rí Ọlọ́run wá ròyìn àlùkìyámà fún wa. Amma al-hayatul akhirah, sórí o àlùkìyámà. Amma al-hayatul akhirah, sórí àlùkìyámà tá ń sọ yìí, hiya haqiqatul fasli bayna al-khalaiq. Ibẹ̀ gangan láti lọ pàdé òdodo, ibẹ̀ gangan láti lọ fèsì òdodo, faslun bayna zalimina wal mujrimin. Ibẹ̀ gbogbo ẹni tó ṣe àbòsí láyé, àwọn pòkí, àwọn tọ́ọ̀gì, ibẹ̀ lẹ́ti dá wọn mọ̀. Ẹlòmíì fi aṣọ bora ní tọ́ọ̀gì gbà ní o, ẹlòmíì fi aṣọ bora ní kírímínà ní o. Alkiyama làṣírí ọ̀pọ̀lọpọ̀ ó ti tó. Wal mu'minina wal muttaqin, bẹ́ẹ̀ sì ní ẹlòmíì ẹ̀ fojú èèyàn kúkú wà mọ́ lọ́dọ̀ Ọlọ́run yẹn rẹ̀ ní o, lọ́dọ̀ Ọlọ́run olùpáyà ní o. Alkiyama ìlọ́lọ́run ti tú àṣírí gbogbo ẹ̀. Qala Allahu ta'ala, wá gbọ́, Ọlọ́run wá fẹ́ kí fún wa ìwọ tó ń kó ọ̀rọ̀ jọ, ìwọ tó ń kó gbogbo ẹ̀jọ, wá gbọ́. Ọlọ́run sọ́nù Suratu Hud ní àyà 15 sí 16 náà ní Ọlọ́run ní man kana yuridu al-hayata dunya wa zinataha, ẹni tó bá fẹ́ ìgbádùn ayé yìí, ó fẹ́ máa gbádùn ayé, wa zinataha, àti ọ̀ṣọ́ tí mẹ́mẹ́, ẹlòmí yóò kó góòlù sọ́wọ́. Orí bàbá kan dà pé ọba nìkan lé láàrin Èkó yìí ni, ó gbé góòlù kan báyìí, gbòǹgbò báyìí, ó tóbi kan báyìí, ó bá ń gbé sọ́rùn báyìí. Àwọn èèyàn wá ń hèlì ẹ̀ ní àwọn àpapọ̀. Àwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní hèlì ẹ̀. Ọlọ́run ní man kana yuridu al-hayata dunya wa zinataha, Ọlọ́run ní ẹni tó bá fẹ́ ìgbádùn ayé yìí, ó fẹ́ mẹ́ jẹ gbádùn ayé, Ọlọ́run ní nuwaffi ilayhim a'malahum. Gbogbo tí wọ́n fẹ́ láṣẹ fún wọn o, gbogbo tó ẹ fẹ́ láṣẹ fún yín. Ìwọ fẹ́ ra sánmẹ́jì, ìwọ fẹ́ ra Benz, ìwọ fẹ́ ra Lexus, ìwọ fẹ́ ra gbogbo ìyókù Porsche àti gbogbo ẹ̀tẹ́ fẹ́ rà. Ọlọ́run ní nuwaffi ilayhim a'malahum, gbogbo tẹ́fì iṣẹ́ wọn láti pè fún wọn. Wa hum fiha la yubkhasun, àti ní dí kankan kún bẹ́ẹ̀. Ulaika alladhina, wá gbọ́, gbogbo tó fẹ́ láyé tọ́lọ̀ bá ṣe fún ọtán tó fi wá kìyàmà, Ọlọ́run ní ulaika alladhina laysa lahum fil akhirati illa an-nar.
Gbogbo àwọn eléyìí kò ní sí kankan fún wọn lálùkìyámà àfi iná ni ó. Ìwọ náà lọ wọra rẹ̀ òkí làwọn nǹkan tó ń ṣe. Fi gbogbo tọ́lọ̀ fún ẹ fi wá kìyámà. Owó tọ́lọ̀ fún ẹ fi wá kìyámà. Ọlá tọ́lọ̀ ń dá ẹ fi wá kìyámà. Gbogbo tọ́lọ̀ fún ẹ lọ́mọ fi wá kìyámà. Ọmọ rẹ ti bẹ́nulé rẹ fi wá kìyámà ni ó. Ìyàwó rẹ ti bẹ́nulé rẹ ṣe dáadáa tí mo fi wá kìyámà ni ó. Ìyá rẹ, bàbá rẹ ṣe dáadáa tí wọ́n kò fi wá kìyámà. Ibi iṣẹ́ tí wọ́n náà ń ṣe, gbogbo iṣẹ́ tó ń ṣe mẹ́ fi wá kìyámà ni ó. Torí Ọlọ́run ní ó, ulaika alladhina, tá bá ṣe gbogbo tó fẹ́ fún wọn láyé tán, ulaika alladhina laysa lahum fil akhirati illa an-nar, kò ní sí kankan fún wọn lálùkìyámà mọ́ àfi iná ni ó. Ìwọ tó fẹ́ lówó láyé á ṣe fún ọ, ó fẹ́ kọ́ ilé mílíọ̀nsì á kọ́ fún ọ, ó fẹ́ ra gbogbo ẹ̀ láyé á kọ́ fún ọ, àmọ́ tó bá dálùkìyámà iná ló lọ. Nígbà tó o bá ti fi gbogbo tá a ṣe fún ọ tó o fi ṣe tọ́lọ́run, nígbà tó o bá ti fi gbogbo tọ́lọ́run ṣe fún ọ tó o fi wá kìyámà ni o. Wàhábì tó máa sọ́nà gbogbo èyí tó bá tún ṣe táàrí pé ó ṣe díẹ̀ ní kò ṣe Ọlọ́run látùbájẹ́ fún. Wà bá ti mú ẹ̀ká ní àmẹ́lú àti gbogbo ìbàjẹ́ ní gbogbo tí wọ́n ń ṣe tẹ́lẹ̀ gẹ́ta mọ̀. Tó torí náà Mùsùlùmí, Ọlọ́run sóre fún ọ, oore tọ́lọ́run ṣe fún ẹbí wá kìyámà ní o. Tó bá sì ń bèèrè orí ayé fàlìkìyámà fún ọlà náà bí fún alágbà tọ́lọ́run sínú Kùránì. Tọ́lọ́run sọ́nù Kùránì pé Rabbana atina fid dunya hasana wa fil akhirati hasanatan wa qina adhaban nar. Gbogbo àdúrà tó bá ṣe máa bèèrè àlìkìyámà o, máa bèèrè orí àlìkìyámà o. Ẹlòmí fẹ́ kọ́lé, fẹ́ ra mọ́tò, fẹ́ ṣe kíní kan, kí n gbé kí n rí promotion, gbogbo àdúrà tẹ́lòmí ṣe. Àlìkìyámà ń kọ́ kò rántí yìí. Tọ́nà bọ́ wá ṣe ń kórè àlìkìyámà fún tán tí ó tí kó wá lọ ń fèsì yà lálìkìyámà, tọ́nà ṣe ń kórè ayé fún tán tó wá lọ ń fèsì yà lálìkìyámà, yóò máa wọ́n kó bèèrè orí táyé kó bèèrè láṣẹ fún wa sì ṣe fún ọ ní tó tẹ́wọ̀ náà lọ́rùn, ní tí wọ́n náà sì jẹ̀gbádùn. Nígbà tó jẹ̀gbádùn rẹ̀ tán, ibi tó lóbi tó lẹ́kọ̀ọ́ sí lálìkìyámà nílé. Ṣe torí náà gẹ́gẹ́ bí Mùsùlùmí, bèèrè àlìkìyámà wá àlìkìyámà ìtọ́nà ṣe fún ẹ láyé, bí dunyaka bil akhirah, fi ayé rẹ̀ fi ra àlìkìyámà ni o. Fi ayé tó wà yí tájọ wà yí fi ra àlìkìyámà ni o. Ikhwatal iman. Ọlọ́run tó sọ ní Suratul Isra, Ọlọ́run ni wa man arada al-akhirah, ẹni tó bá ń fẹ́ alìkìyámà, ó ń fẹ́ orí alìkìyámà, wa sa'a laha sa'yaha, ó tún wá gbìyànjú, ó tún wá ń ṣiṣẹ́ lórí gbogbo pé bí ó ṣe rá alìkìyámà yìí ní ṣiṣẹ́ lórí rẹ̀. Wa huwa mu'min, nígbàtá tún wá wọ ẹ̀mí rẹ̀, á ní pé tó nígbàgbọ́ ní Ọlọ́run ni. Fa ulaika kana sa'yuhum mashkura. Ẹwà ní Ọlọ́run níṣẹ́ irú àwọn ẹni bẹ́ẹ̀ o. Irú àwọn ẹni bẹ́ẹ̀ ní iṣẹ́ tá ṣe, iṣẹ́ tí wọ́n ṣe, iṣẹ́ tá máa dúpẹ́ fún wọn lórí rẹ̀ ni ó. Iṣẹ́ tá máa yìn wọ́n lórí rẹ̀ ni ó. Alìkìyámà ni Mùsùlùmí máa ń wá. Wo ara rẹ̀ gẹ́gẹ́ bí Mùsùlùmí, kí làwọn nǹkan tó ń ṣe, iṣẹ́ tó ń ṣe fi wá alìkìyámà, báwo ló ṣe fi iṣẹ́ tó ń ṣe wá alìkìyámà? Òun náà ní kó lódodo. Lódodo fi iṣẹ́ tó ń ṣe ni ó. Báwo ló ṣe rí alìkìyámà lára àwọn ọmọ? Òun náà ní tọ́ ọmọ lórí tọ́lọ́run ni ó. Nígbà ó bá ti tọ́ ọmọ lórí tọ́lọ́run, tó tọ́ ìbẹ̀rù Ọlọ́run, tó tọ́ wọn lórí ìbẹ̀rù Ọlọ́run, tó fi ẹ̀sìn Ọlọ́run tọ́ wọn, nígbà wọ́n bá ń dàgbà bọ̀, wọn ní rí bàbá wọn fín o. Ọlọ́run ó sun ẹlẹ́san lórí títọ́ tó tọ́ wọn láyé bí àtàlìkìyámà. So torí náà gẹ́gẹ́ bí Mùsùlùmí, fi ayé rẹ̀ fi ra àlìkìyámà ní ìkọ̀tà ìmọ̀. Faman arada al-akhirah, ẹni tó bá fẹ́ àlìkìyámà yìí, labudda min sa'yi, àkókò náà gbìyànjú kó máa ṣiṣẹ́ àlìkìyámà. Láwùjọ wa ní sí ẹlòmí ò tí ẹ̀fẹ́ bìkítà àti ṣiṣẹ́ olóore mọ́. Bọ́ bá ń pè wọ́n, wọn ní rí tí ẹ̀sìn rò mọ́. Ẹ ṣiṣẹ́ Ọlọ́run, wọn ní rí tí ẹ ṣiṣẹ́ Ọlọ́run rò mọ́. Ọlọ́run wá ní faman arada al-akhirah, ẹni tó bá ń fẹ́ àlìkìyámà o, labudda min sa'i, àbíkóhun náà gbìyànjú o, àbíkóhun náà máa ṣiṣẹ́ rẹ̀ o, ọ máa ṣiṣẹ́ rẹ̀ ni ó. Labudda min amalin bit tawhid. Àwọn kọ́ ni tó kọ́kọ́ mójútó, wọ ẹ̀mí rẹ̀, ṣọ́lọ́run ló wọ́n náà mọ́ Ọlọ́run lọ́kan, tí wọ́n náà sínú àwọn mùsùlùmí tó ń sọ pé ẹ tẹ̀bí àwọn Kírísítẹ́nì Ọlọ́run kan náà là ń sìn, tí ò sínú wọn bẹ́ẹ̀? Nígbà tó o bá ti ń wà ní wọn bẹ́ẹ̀, tàwí ìrẹ́ ní pọ́blẹ́mù yẹn o.
Fal-muslimun, ṣẹ̀ráwà mùsùlùmí, na'budu ilahan wahida, Ọlọ́run kan làwa ń sìn o. Wa nasraniyun, ṣẹ̀ráwà nasrani, hum ya'buduna ilahan, ìtàwọn ń sìn ní Ọlọ́run mẹ́ta, Ọlọ́run mẹ́ta lọ́kan ìtàwọn ń sìn wọn. So gẹ́gẹ́ bí mùsùlùmí ní ìgbàgbọ́ rẹ, jẹ́ kí tàwídì rẹ dúró dédé o, kó mọ̀ pọ́lọ́run ní ṣe nǹkan. Ọlọ́run ló ṣẹ̀dá wa ní fún wa níjẹ mímu. Ọlọ́run ló lẹ́tọ̀ọ́ sí kó máa jọ́sìn fún. Gbogbo ọ̀rọ̀ yìí Ọlọ́run ló lẹ́tọ̀ọ́ sí kí wọ́n náà máa fi pé ń bó bá ti ní ẹ ò ní problem mọ́. Wa ada'u haqqihi wa tarkul ma'siyah. Nígbà tó bá tún wá ń pè ìwọ Ọlọ́run, ó tún máa pè ìwọ Ọlọ́run, ó dẹ̀ tún máa jìnà sí ẹ̀ṣẹ̀. Nígbà bá ti ń jìnà sí ẹ̀ṣẹ̀, wọ́n náà wá ìyámọ̀ náà. Àwọn kan ti sọ, ọ́ ti sọ ẹ̀ṣẹ̀ ní fáàrí. Àfáà kan sùn lórí fídíò kan lánàá, táàfáà kan sọ̀rọ̀, ó ní gbogbo àwọn táwọn ń jẹ àrámù àwọn oníwọ̀ná, ní pé àrámù gan ó ti di nǹkan tí gbogbo àwọn ń jẹ nísìnyẹn, tó bá ti jẹ àrámù oníwọ̀ná ní táwọn tó ń ṣe wá àti kiri. Nígbà tí wọ́n wá ń bí, ó wá ní ẹ, ó wá ń sọ̀rọ̀ débì kan, ó wá ní ẹ, òun lè sọ pé òun ò mutí, òun lè búra pé òun ò mutí rí, bọ̀tọ̀ òun ò lè, pé tó bá jọ́rọ̀ ṣìnà o, òun ò lè búra ẹ̀. Àwọn ẹ̀mí òun ò pé òun lè búra ṣìnà, àwọn ẹ̀mí òun ò pé òun lè búra ṣìnà. Àfáà ni ó tó pẹ́ra ẹ̀ láàfáà tó sì sọ̀rọ̀ níta. Ṣérú àwọn ẹ̀yẹn ń wá kìyàmọ̀ báyìí? Mùsùlùmí, gbogbo tó bá ṣe fi wá kìyàmọ̀ ní òjìnà sí ẹ̀ṣẹ̀ o. Bí ẹ̀ṣẹ̀ jù sílẹ̀, ẹ̀rí ẹni tí ó ń polówó ẹ̀ṣẹ̀, ó ń fi ẹ̀ṣẹ̀, ó fi ṣe fáàrí o. Má fi ẹ̀ṣẹ̀ ṣe fáàrí o. Má fi ìbàjẹ́, má fi ṣe fáàrí o. Ìtọ́lọ́wọ̀ ò fẹ́ jìnà sí o. Ìtọ́lọ́ ń kọ̀ fún wa jìnà sí o. Nígbò bá ti jìnà sí, ẹ̀mí tí ẹ náà ó balẹ̀ o. Ìjọ tí wọ́n bá ń sọ páwọn èmi àwọn oníbàjẹ́ dà, ọkọ̀ ó balẹ̀ kò sí láàrin wọn. Wọ́n sọ pé bàbá wa kan nílùú kan ní Nàìjíríà yìí, wọ́n ní wọ́n ń wá omi nílùú kan, wọ́n wá òjò nílùú kan, wọ́n wá rí òjò. Wọ́n wá wà ní mọ́ṣáláṣí ìlú náà lọ́jọ́ náà. Ẹnìkan wá dìde nínú àwọn àfáà ìlú náà níjọ́ náà. Èyí tó wá fi mú jẹ síwájú Ọlọ́run tó fi ṣe tàwásùl. Nínú àwọn tí ẹ máa fi ṣe tàwásùl náà ni àmàlù sọ́líhà, àwọn iṣẹ́ eré tí ẹ bá ti ṣe, èyí máa fi ṣe tàwásùl síwájú Ọlọ́run. Iṣẹ́ eré tí bàbá yìí wá lóhun ṣe tó rò pé òun ti ṣe mímọ́ síwájú Ọlọ́run, òun náà wá fi ṣe tàwásùl lórí wípé wọ́n ń wá òjò nínú ìlú náà lọ́dún náà. Nígbà tí bàbá yìí ó wá sọ̀rọ̀, ó wá ní ọpọlọ wọlá wípé òun ò ṣe ṣìnà rí. Ọlọ́run wọlá wípé òun ò ṣe ṣìnà, ṣìnà òun ò ṣe rí, Ọlọ́run rọ̀jò pẹ̀lú àánú Ọlọ́run, pẹ̀lú àánú Ọlọ́run, Ọlọ́run sì rọ̀jò náà lọ́jọ́ náà. Ẹ̀ṣẹ̀ mú ní kí wọ́n náà gbéjù sílẹ̀, kí wọ́n náà lè ní ráńkì lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀ṣẹ̀ ń dé náà àdúrà rẹ̀, òkú àdúrà tó ń ṣe látijọ́ ìtí ó gbà, wọ́n náà mọ iye ẹ̀ṣẹ̀ tó ń ṣẹ̀, wọ́n náà mọ iye ìbàjẹ́ tó ń wà burúkú tó ń ó sì ló fẹ́ wà jẹ́nà, wọ́n náà fẹ́ rà kìyàmọ̀ jèrè, àlùkìyàmọ̀ yóò tó ọ̀pọ̀ wọn, àbí kí wọ́n náà jìnà sẹ́ṣẹ̀ o. Ikhwatal iman. Yashkurullah li'annahu akhlasa a'malahu lillahi wa 'amila bi ta'atihi. Torí wípé gẹ́gẹ́ bí mùsùlùmí, nígbà tó ti ń ṣe gbogbo tí wọ́n náà bá ti ń ṣe fún Ọlọ́run, tó bá ti fi ìkìláàsù sí, ìwọ tó ṣe sàárà fi ìkìláàsù sí o. Ìta ń pè ní ìkìláàsù náà ní wípé mọ́ tí má ṣe torí èèyàn o, má ṣe kárí mi o, má fi kárí mi síbi sàárà tó ń ṣe o. Àwọn ẹlòmí ò ṣe sàárà, wọ́n máa ya ẹni tí wọ́n fún ní nǹkan, àníyàn rẹ̀ ló ń fi ṣèdájọ́ ẹ̀yìn ò ní ṣù pẹ̀lú wípé wọ́n yára wọn fi ṣe sàárà wọn. Ẹlòmí ní rísìn tó fi ń ṣe é bẹ́ẹ̀ pẹ̀lú tó fẹ́ nìkan, ó sì yà bẹ́, ó sì torí wípé ó súnmọ́ kó jẹ́ páwọn nǹkan ni wọ́n sponsor nǹkan náà láti lè máa fún àwọn ẹni feedback fún nǹkan tí wọ́n ṣe. Ẹlòmí ó sì ṣe é bẹ́ẹ̀, ẹlòmí fi ń ṣe fáàrí ni, ẹlòmí fi ń ṣe fáàrí ni. Fi ìkìláàsù sí ìbádà tó ń ṣe. Ìwọ náà tó fẹ́ dìde lóru, torí pé kí gbogbo àwọn ará ilé ilé mọ̀ wípé, "Ah, Ibrahim dìde lóru, Yúnúsù dìde lóru." Tó bá bẹ̀rẹ̀ sí fi àgé, ó fi ń da oko lé láàmú.
Wá bẹ̀rẹ̀ sí ní fi àgé gbá ògiri, wá bẹ̀rẹ̀ sí ní bá kọrin kan tí ò sí nílẹ̀, wá bẹ̀rẹ̀ sí ní kọrin láti lè fi jẹ́ kí wọ́n kí ló dé jẹ́ ń pariwo ẹ̀mí fẹ́ ṣe tàjú ní ìbádà kọ́nù o. Gbogbo tí èèyàn bá fẹ́ ṣe láti fi wó ojú rí Ọlọ́run, ó ṣe pẹ̀lú àníyàn tó dáa ni o. Fi ayé tá a wà yìí fi wá ìkìyámọ̀ o, torí gbogbo báyé yìí ṣe dùn tó náà láwà yìí o. Ìjọ tó o bá kú, wọn ní pé lórúkọ rẹ mọ́ o. Ìjọ tó o bá kú, àkáǹtì nọ́mbà rẹ ní àìyẹ tó kù náà, àkáǹtì ẹni wọ́n máa wá kiri o. Ìjọ tó o bá kú, tí olówó lé àpò olówó lé ní wọ́n máa wá kiri o. Ìjọ tó o bá kú, owó lẹ̀ ìwé ilẹ̀ rẹ ni wọ́n máa wá kiri o. Ìtọ́fì mọ́ ń gbáyé yóò jẹ́ nǹkan náà ní kó wá ìkìyàmọ̀. Gbogbo wọ́n tó ń kó ilé jọ, òun kó mọ́tò jọ, òun kó gbogbo ẹjọ́ kó ríre o. Mọ́tò tí ìwọ̀n ò lè wá gbogbo ẹlẹ́ẹ̀kan náà, ó lè wá gbogbo ẹlẹ́ẹ̀kan náà. Àní o máa wọ ayé o, àmọ́ má ṣe ìsìráfò. Àní o máa wọ ayé o, má iná iná pa o, má ná iná pa o. Fi ìbẹ̀rù Ọlọ́run sí ìgbésí ayé tó ń lò yìí o. Gbogbo owó pátápátá tó kójọ ló ṣe àkáǹtì rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo Lamborghini tó kójọ ló ṣe àkáǹtì rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Terminator tó kójọ ó ṣe àkáǹtì rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo tó kójọ ló ṣe àkáǹtì rẹ̀ o. Gbogbo tó bá kójọ láyé yìí fi wá ìkìyàmọ̀ ni o. Ìtọ́bì mọ̀ gbé àkìyàmọ̀ làwọn alápáwá wọ́n ní mọ́tò kan ṣẹ̀ jáde 2023, mọ́tò ní mọ́tò náà. Àwọn tí fi ń kó, wọ́n fi ń kó sìmẹ́ntì lọ́dọ̀ tí wọn. Àwọn olówó ti Nàìjíríà sì páàkì ẹ̀ sí gáràjì. Àwọn fi mọ́tò 2023 wọ́n fi ń kó sìmẹ́ntì. Àwọn mọ́tò tó jẹ́ jáde ní 2023, àwọn fi ń kó sìmẹ́ntì lọ́dọ̀ tí wọn. Àwọn olówó tí wà yìí wò pé á pé ọ̀ṣàrà ní nǹkan kò gbọ́dọ̀ ṣe inú gáràjì làwọn fi páàkì èyí. Ìtọ́jú wọn gbá ayé yóò jẹ́ nǹkan, wọ́n ń pòwe fún wa ní o. Wọ́n ń pòwe fún wa ní o. Ó ra mọ́tò, ó ra tẹlifíṣàn tí múlé ọmọ ò lè fọwọ́ kàn án. Táwọn bá fọwọ́ kàn ọ́ kàrà mọ́ wọn. Wọ́n fẹ́ bàjẹ́ ní ọ̀ṣẹ́ kí ní kan lọ́jọ́ ìjọ tó bá kú wọ́n tẹ̀ ń tẹ̀kùtẹ̀. Ìjọ tó bá kú wọ́n tẹ̀ ń tẹ̀kùtẹ̀, wọ́n fọ́ lórí, wọ́n fọ́ rìmọ́tù dànù. Ṣe bó máa ń fi rìmọ́tù sókè, ọ́fì sókè, ẹ̀ gbọ́dọ̀ fọwọ́ kàn, ẹ̀ gbọ́dọ̀ débẹ̀. À ńgbà wọn ọ̀bá rí ẹgbẹ́ wọn lò lò lò. Wọ́n ní kó ṣe ayé pẹ̀lẹ́pẹ̀lẹ́, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Wọ́n bá lélé tó ń kẹran sọ́bẹ̀ kó rílé o. Ẹlòmí mú ẹran mọ́ ká sọ́bẹ̀ tí ayé náà ló ṣe yìí. Yóò máa ní rárá, tèmi ti jẹ ẹ̀kan láàárọ̀, tèmi wọ́n ti tèmi wo tèmi tààtà tí ló wà mẹ́, ìwọ́n ṣáà ti jẹ ẹ̀kan láàárọ̀, báwo ló ṣe máa jẹ́ mẹ́ 12 ló máa kù? Gbogbo eléyìí ayé àní gbogbo eléyìí ayé. Alkiyama ni mo ṣe wá sí, mo ń ṣe wá sí fúyàwó rẹ. Ẹjọ́ mọ dára yín lẹ́kọ̀ọ́ nínú ilé òní ní gbogbo yìí mọ́. Alkiyama ni àjọ máa wá. Alkiyama ni àjọ máa wá. Báwo láṣẹ dèrè alkiyama òní kájọ máa wá? Isbatal iman. An Abdullah bin Mas'ud, Abdullah bin Mas'ud radiyallahu anhu, kọ́lọ̀ bá ayọ́nu sí qala, ó sọ báyìí pé qala Rasulullah sallallahu alaihi wasallam, òjíṣẹ́ ọlọ́pìn kọlọ́kùn máa bá sọ báyìí pé inna Allaha qasama bainakum akhlaqakum, wà lọ́mọ Ọlọ́run ti pín ìjẹ ẹ̀mú yín láàrin yín o. Ọlọ́run ti pín ìjẹ ẹ̀mú bá ṣe jọ bá ṣe máa jẹ, Ọlọ́run ti pín láàrin yín. Inna Allaha qasama bainakum akhlaqakum. Ọlọ́run ti pín àwọn ìwà tẹ́mọ̀ wù, Ọlọ́run ti pín láàrin yín. Ẹni tí ó hùwà dáadáa, ẹni tí ó hùwà bàjẹ́, Ọlọ́run ti pín láàrin yín. Kama qasama bainakum arzaqakum, gẹ́gẹ́ bó ṣe pín jíjẹ àti mímu náà, Ọlọ́run ló ń pín jíjẹ mímu pẹ̀yìn ẹ̀kọ́. Bó bá jẹ tàárọ̀ tó ti rí tọ̀sán jẹ, Ọlọ́run ní kó pè kó lè mú tọ̀sán wá. Bó bá jẹ tọ̀sán tálẹ́ ò tí wá, Ọlọ́run ní ó pè tí ó mú tálẹ́ wá. Lànàbí fi ní kama qasama bainakum arzaqakum, Ọlọ́run pín wà láàrin yín gẹ́gẹ́ bó ṣe ń pín ìjẹ̀mú fún yín o. Fa inna Allah azza wa jalla, wà lọ́mọ Ọlọ́run bá Allah yu'ti dunya man yuhibbu wa man la yuhibbu. Sórí ayé tá wà yìí, sórí ayé tá jọ wà yìí, Ọlọ́run máa ń ṣe, Ọlọ́run máa ń ṣe ọlá nú ayé yìí, oore nú ayé yìí, Ọlọ́run máa ń ṣe fẹ́ni tó fẹ́ràn àtẹni tí ò fẹ́ràn ni o. Ẹni tó sí lọ́wọ́ Ọlọ́run ṣoore fún, Ọlọ́run ṣoore fún. Ẹni ò sí lọ́wọ́ Ọlọ́run ṣoore fún. Òun ló fi rí ẹlòmíì kò sí lọ́wọ́ rárá, kò tí ẹ̀ mọ́ mọ́ṣáláṣí dojúkọ, èyí bí kò tí ẹ̀ rí kankan ṣe, ó ń sùn ó ń jí náà ni. Àmọ́ tí wọ́n bá ń ka inú bílíọ̀níà, òun náà bẹ́ẹ̀. Tó bá ń ka bílíọ̀níà, òun náà bẹ́ẹ̀.
Kò tí ẹ̀ kò lẹ́sìn kankan tí ń ṣe, kò tí ẹ̀ mọ́ bí tó kò ó sì kọ̀kọ́ láti bẹ̀ lọ́dọ̀ rẹ̀. Ìtọ́bí mọ́ pé Ọlọ́run ń ṣoore anybody, Ọlọ́run lè ṣoore fún o. Ẹni tí wọ́n rò pé kò lè ṣorí ire fún, ó lè ṣe o. Ẹni tí wọ́n rò pé kò lè ga, kò lè dá fún yẹn, yóò dá fún o. Torí pé kò sẹ́ni tọ́lọ́run lè ṣoore fún o. Ànábì wá tẹ̀síwájú, Ọlọ́run wáyé ó ti dí iná illa man ahab. Tí ó wá rí ẹ̀sìn tá ń sọ yìí, kéèyàn rí ẹ̀sìn ṣe, kéèyàn wáyé kó sì ṣẹ̀sìn dáadáa, kọ́lọ́run sì tẹ́wọ́ gbà lọ́wọ́ rẹ̀. Ẹni tọ́lọ́run bá fẹ́ ní máa ń ṣe fún o. Ẹni tọ́lọ́run bá fẹ́ ní máa ń ṣe fún ọ, gbogbo èèyàn kọ́ o. Fọ́mọ́nà àtọ́wò dìínà, ẹni tọ́lọ́run bá wá rí ẹ̀sìn tó ṣe ẹ̀sìn fún, tó ta lọ́rẹ̀ ẹ̀sìn, tó rí ẹ̀sìn náà ṣe, àhàbàwò, Ọlọ́run fẹ́ràn rẹ̀ ni ó. Ọlọ́run fẹ́ràn rẹ̀ ni ó. Tí wọ́n náà bá fẹ́ máa bẹ ẹmẹ́ tọ́lọ́run fẹ́ràn, máa ṣe ẹ̀sìn bọ́lọ́run ṣe fẹ́ o. Ṣe ẹ̀sìn bọ́lọ́run ṣe fẹ́, má ti ìfẹ́ ẹnu wọnú ẹ̀sìn. Má ti ìfẹ́ ẹnu wọnú ẹ̀sìn. Wàhálà àwọn àfáà ti pọ̀jù, wàhálà Ọlọ́run ló sọ pé wàhálà rẹ̀ pọ̀jù nù. Nígbà wọn bá sọ pé Ọlọ́run sọ pé Ànábì sọ pé òun sọ pé wàhálà Ọlọ́run pọ̀jù, wàhálà Ànábì pọ̀ pẹ̀lú mẹ́sẹ̀jì táwọn àfáà fà sí inú. So torí ní ayé tá a wà yìí, já lò ó pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ayé tá a wà yìí, já lò ó láti fi wá ìyámọ̀ ní o. Sórí ayé tá a jọ wà yìí, kò síbẹ̀ bí ẹlẹ́ ṣe lè gùn tó, kò sí bó ṣe lè lọ́lá tó, ọ padà fi gbogbo ẹlẹ́ náà ni o. Fífílẹ̀ tó padà fílẹ̀ iná ni kó máa fi wá ìyámọ̀ o. Àlìkìyámọ̀ iná ni ó gbọ́lá fún o. Ìwọ ọkùnrin, àlìkìyámọ̀ ni ó gbọ́lá fún o. Ìwọ obìnrin, àlìkìyámọ̀ náà ni ó gbọ́lá fún o. Wá ayé ìyá ni o mọ́ wá ayé, àní o mọ́ wá, àní o má ra mọ́tò, àní o mọ́ kọ́lé, àní o mọ́ ṣe gbogbo nǹkan tó bá fẹ́ ṣe. Àmọ́ gbogbo tó bá ń ṣe yìí, máa rántí àlìkìyámọ̀. Gbogbo tó bá ń ṣe yìí, máa rántí àlìkìyámọ̀ o. Nítorí pé àlìkìyámọ̀ ó dé o. Nígbà tó bá dé, ẹjọ́ olóró lọ́dọ̀ Ọlọ́run. Nígbà tó bá dé, ẹjọ́ olóró lọ́dọ̀ Ọlọ́run. Nítorí pé oore ń bẹ lálìkìyámọ̀ o. Ìgbádùn ń bẹ lálìkìyámọ̀ o. Torí ayé, ìgbádùn tó ń bẹ ńbẹ̀, ìgbádùn tí ó padà tán ni. Àmọ́ sọ orí ìgbádùn àlìkìyámọ̀ yìí tí ó máa bẹ̀rẹ̀ gbére ni. Torí pé Suhaib bin Sinan ó pè bọ̀ wá kan wá látọ̀dọ̀ Ànábì wa Muhammad radiyallahu anhu. Ànábì wọ́n sọ pé idha dakhala ahlul jannati al-jannata. Ànábì yìí sọ pé tí àwọn ará ilé àlùjánnà bá ti wọnú àlùjánnà, yaqulu Allahu tabaraka wa ta'ala. Ọlọ́run bá lékẹ́ ọlọ́wọ́ a máa sọ pé turiduna shay'an azidukum. Ṣé ẹ tún fẹ́ nǹkan míì kí n lékún fún yín? Àwọn ará ilé àlùjánnà ni ẹ, àwọn tí wọ́n ti pàṣì gbogbo ẹ̀zámù tí wọ́n ṣe láyé, tọ́lọ́run ti ṣàwórí àlùkìyámọ̀ fún wọn ni ó. Ọlọ́run wa máa bi wọ́n léèrè, ǹjẹ́ ẹ tún fẹ́ oore mi kí n tún lékún fún yín? Ẹ ti wà àlùjánnà, àlùjánnà tẹ tí wà, iṣẹ́ tún fẹ́ nǹkan míì kí n lékún fún yín? Fayaqulun, wọ́n máa sọ pé Ọlọ́run, alam tabyadda wujuhana, àti bó ti ojú wa ti funfun, ojú wa ti funfun tó ti ṣoore fún wa tó. Alam tudkhilna al-jannata wa tunjiyana minan nar, àti bí wọ́n náà ló ti fi wá sínú àlùjánnà tó ti là wá nínú náà. Gbogbo ẹjọ́ ìlàwọn ará ilé àlùjánnà ó máa sọ fọ́lọ́run. Fayukshafu al-hijab, wọ́n wá ṣí gàgá tó wà láàárín wọn àtọlọ́run tí ò jẹ́ rí Ọlọ́run. Wọ́n wá máa rí Ọlọ́run direct. Oore mi tọ́lọ́run ò ṣe fún wọn lówó. Wọ́n máa rí Ọlọ́run direct. Fama utu shay'an ahabba ilayhim min an-nazari ila rabbihim. Torí Ọlọ́run ò tí fún wọn ní nǹkan tẹ́lẹ̀ ju kọ́ máa wọ Ọlọ́run bá wọn direct lọ. So torí náà, ìwọ náà ṣe iṣẹ́ àlùjánnà, ṣe iṣẹ́ àlùkìyámọ̀, kúọ náà lè rí oore yìí o. Wá àlùkìyámọ̀, wá àlùkìyámọ̀, wá gbogbo orí àlùkìyámọ̀ ni ó máa wá gbogbo tó bá ń ṣe máa rántí àlùkìyámọ̀. Ìwọ kápẹ́ntà, rántí àlùkìyámọ̀ bí iṣẹ́ tó ń ṣe o. Ìwọ bíríkìlẹ́yà, máa rántí àlùkìyámọ̀ bí iṣẹ́ tó ń ṣe o. Ìwọ péńtà, máa rántí àlùkìyámọ̀ bí iṣẹ́ tó ń ṣe o. Ìwọ tó jẹ́ sẹ́kẹ́tì ọ́fíìsì náà, tó kọ́ ẹ̀kọ́ tí táwọn ọ̀gá rẹ̀ ní ọmọ yíwèé, kọ́mọ yíwèé, kọ́mọ yí báírò, ìwọ ni wọ́n ń gbéṣẹ́ yí báírò fún. Rántí àlùkìyámọ̀ o. Gbogbo wọn dírẹ́bà tó lọ ń ju epo àwọn ọ̀gá rẹ̀ tó lọ ń tà á, rántí àlùkìyámọ̀ o. Wọ́n gbé wọ́n gba epo, ó wà bọ́ta, ó wà lọ́mọ ìjò tà. Rántí àlùkìyámọ̀, wọ́n náà rántí àlùkìyámọ̀. Gbogbo ṣẹ́tẹ́ bá ń ṣe máa rántí àlùkìyámọ̀. Torí pé àlùkìyámọ̀, wọ́n tó bá fẹ́ rí gbádùn bẹ́ẹ̀, àbíkò ọdún ní mọ́ dáadáa látàyè.
Ìwọ tó bá dẹ̀ ní ìgbádùn alìkìyàmà yìí tó bá wù ọ́ ní kò mọ̀ ṣe. Àmì ọlọ́wọ́ bá Allah kọ́nà sórí ayé àlìkìyàmà fẹ́ nìkan wa. Àlìjánà kọ́nà ṣe bùrí sí wa. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim.